Olórí oko orílẹ̀-èdè Amẹ́ríkà, United States of America, tó tún jẹ́ ìlú tí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé òun ló lágbára jù ní gbogbo àgbáyé, ìyún ààrẹ Donald Trump, ó mà ti sọ ìgbésẹ̀ tí ó tún fẹ́ gbé lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ló tún ti ṣe ìkéde tuntun lórí nǹkan tí ó ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ṣùgbọ́n tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ yìí, nínú ìkéde tí Trump ṣe, ó ti yí òun padà lórí tó ń sọ tẹ́lẹ̀ o, wípé àwọn Kìrìsìtẹ́nì nìkan làwọn afẹ̀míṣòfò alákatakítí ẹ̀sìn Islam iná ń pa ní Nàìjíríà, tó sì jẹ́ pé ó ti fi kún báyìí o pé wọ́n ń pa àwọn mùsùlùmí náà nípakúpa. Ẹ rántí wípé lọ́dún tó kọjá ní ààrẹ Donald Trump inú máa jọ gbogbo Nàìjíríà àti gbogbo àgbáyé lójú nígbà tó kéde orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó léwu fún àwọn Kìrìsìtẹ́nì láti gbé, èyí tó ń pè ní Country of Particular Concern, CPC, tí ààrẹ Donald Trump sì jẹ́ kó di mọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì nìkan ṣoṣo ìlà àwọn mùsùlùmí afẹ̀míṣòfò, ìyẹn àwọn ẹgbẹ́ alákatakítí, ni wọ́n ń pa ní Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún lésì pé kò sóòótọ́ nù ẹ̀ o, wípé wọ́n ń pa àwọn mùsùlùmí náà, bẹ́ẹ̀ náà ń pa àwọn tí ò ṣe ẹ̀sìn Islam àti Kìrìsìtẹ́nì náà ní Nàìjíríà. Ṣùgbọ́n tí Donald Trump tó kìlọ̀ pé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò bá wà nǹkan ṣe sáró àwọn afẹ̀míṣòfò náà, òun yóò kó sójà wọ Nàìjíríà fúnra òun láti wá dojú ìjà kọ àwọn afẹ̀míṣòfò ọ̀hún, láti pa wọ́n pátápátá àti láti tún dáàbò bo gbogbo àwọn Kìrìsìtẹ́nì. Ṣá o, lọ́jọ́ kejì ọjọ́ ọdún Kérésìmesì àwọn Kìrìsìtẹ́nì lọ́dún tó kọjá, ọjọ́ 26 oṣù kejìlá ọdún 2025, èyí tó ń pè ní Boxing Day, lọ́gànjọ́ òru ní nǹkan bí aago 12 kọjá ìṣẹ́jú 22, ìní àwọn sójà Amẹ́ríkà tó ti wọ Nàìjíríà iná máa ju àdó olóró bọ́ǹbù lu igbó Bauni ní ìpínlẹ̀ Sokoto, síbi tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń farapamọ́ sí. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó gbọ́ pé afẹ̀míṣòfò kankan kú nínú bọ́ǹbù tí Amẹ́ríkà jù náà, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà nínú wọn dùn pé Trump tiẹ̀ lè mú ìlérí ẹ̀ ṣẹ, ó wá ju bọ́ǹbù sáwọn afẹ̀míṣòfò lórílẹ̀‐èdè Nàìjíríà. Látìgbà náà làwọn èèyàn ti gbọ́ nǹkan kan mọ́ nípa Donald Trump àti ìgbésẹ̀ tó tún fẹ́ gbé lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn New York Times lọ́sẹ̀ tó kọjá ẹ̀ ní Donald Trump má jẹ́ kó di mọ̀ pé ìpinnu òun tẹ́lẹ̀ òun ni pé bọ́ǹbù kan péré lòun fẹ́ wá jù sáwọn afẹ̀míṣòfò Nàìjíríà, tóun kò ní lọ́kàn láti wá máa ju bọ́ǹbù sí wọn lọ. Ṣùgbọ́n ó ní bí ìpànìyàn àwọn Kìrìsìtẹ́nì, ìyẹn ìfẹ̀míṣòfò àwọn Kìrìsìtẹ́nì, bó bá sì ń tẹ̀síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà, Donald Trump ní kò sí nǹkan tí ó máa kóun lọ́wọ́ kò, òun yóò tún kógun wọ Nàìjíríà, òun yóò sì wá máa bá àwọn afẹ̀míṣòfò, òun yóò sì wá máa ju bọ́ǹbù léraléra lù wọ́n. Bákan náà ẹni àwọn oníròyìn wá bi léèrè pé ṣùgbọ́n olùdámọ̀ràn pàtàkì ẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ ó sọ wípé wọ́n ń pa àwọn mùsùlùmí ju Kìrìsìtẹ́nì lọ ní Nàìjíríà. Àsìkò náà ni Trump yí ọ̀rọ̀ padà tó ní lóòótọ́ ni o, kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan náà ń pa gẹ́gẹ́ bóun ṣe sọ mọ́ tẹ́lẹ̀, tó sì ní wọ́n ń pa mùsùlùmí lóòótọ́, ṣùgbọ́n tó ní Kìrìsìtẹ́nì ni wọ́n wá ń pa jù, tí kò tó tí tàwọn mùsùlùmí kò tó ti àwọn Kìrìsìtẹ́nì.